Ade, please talk about dark.
Wọ́n bẹ̀rẹ̀ sí bù lẹ́sìn.
Bukí nílẹ̀.
Ah, màmí. Ṣé oyún òdẹ̀dẹ̀ rùn? Wọn náà ń ṣàánú ni. Ah, ṣé rántí travel ta travel wà láṣẹ? Mo kú sínú mọ́tò díẹ̀ ló kú, oh my dear.
Kí ló fọ́ nísìnyí kì?
Ah! Òun ya isun la ilaha illallah.
Allah.
Màá tún wind down mi. Màá ṣẹ̀ṣẹ̀ lọ́rùn síta níbi window báyìí. I ní sorry. I ní sorry.
Iṣó mélòó ni mo sọ tó fi ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn?
Aláì wàá sọ tó 300 times ká tó dẹ́kọ̀.
Ah ah.
Bẹ́ẹ̀ ni mo sọ. I have a witness. Káyọ̀dé. Káyọ̀dé tajọ jókòó síwájú. Nǹkan tó wá ṣe wá ni pé àwa méjèèjì la jókòó síwájú. Ẹ̀yìn ló wà, ó kàn máa ń fẹ́ wá sọ́wọ́ wájú. Yasọ́lì
Kí ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ notice anything lọ́jọ́ yẹn. Adé, ṣùgbọ́n nǹkan tí kì í sọ.
Lẹ́mi nìkan dájẹ́, ìwọ ló fẹ́ ẹ̀dájẹ́ sóyín.
So torí ẹ̀ lẹ ṣe kúrò ní mọ́tò. Torí tèmi lẹ ṣe kúrò- Adé, ṣùgbọ́n nǹkan tí kì í sọ.
Ẹ̀dájẹ́ sóyín.
Torí tèmi lẹ ṣe kúrò ní mọ́tò. Iṣó mélòó ni mo sọ tó le tó yẹn?
Ah, bí pé ó yá iṣó.
Ṣé ìwọ ò so, ìwọ ò kí ń ya so? Ká ní ò kí ń ya so? Kò sí èèyàn tí ò kí ń ya so.
Àlọ́ ń rùn, kí ni èdè ẹgbẹ́ òbí òkè yá só? Tó rùn bí òbú ẹyin. Ọmọ tó bá lẹ́yìn ti bàjẹ́ kọ́ wá lọ fọ́ láàrin èrò. Ó rùn ju right poison lọ. Ẹ lọ bá wọn wo dark. Ah, ẹ lọ bá wọn wo dark o. Ọlọ́run ní jẹ́ irú tèmi o tí mo rí nínú mọ́tò ní travelling wá sí Èkó. Ẹ bá experience ẹ, ẹ mọ̀ pé ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ dark. Kọ́léyàn wà nínú dark. Inú dark ni mo wà láti Èkìtì dé Èkó ní trip yẹn. Tí n bá wind down nìkan ni mo máa ń feel light. Ìjọba tó ti wind up, tó tún ti bùúlẹ̀, dark ni.